Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Wọ́n ní àrùn mẹ́ta kì í dọbẹ̀ nù. Ẹ jẹun fún yín lọ́kàn kúkú mẹ́ta. Ẹ lọ dán iṣẹ́ yìí wò. Ẹ gbìyànjú kẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tí ṣe plantain tó pọ́n. Ẹ jẹ epo rẹ̀, ẹ lọ̀, ẹ jẹ́ ó kúnná. Epo igi jẹ̀bò, ẹ lọ̀, ẹ jẹ́ ó kúnná, ẹ dà méjèèjì pọ̀. Ẹ wá ọ̀gà tó pé, ẹ gún kó kúnná pẹ̀lú ewé ọ̀là. Ata ìjọsìn, ẹ gún kó kúnná, ẹ dà á papọ̀. Ọ̀dọ̀bẹ̀. Kí ni mo wí? Ọ̀dọ̀bẹ̀. Ẹ lọ sọ́dọ̀ àwọn tí ń ta ẹran màálù. Ẹlẹ́yìn fẹ́ ra ahun màálù. Ẹ wọ mi ní, kì í wọ mi ní. Fàárín yẹn lẹ̀. Àní ahun màálù èyíkéyìí. Bá jẹ́ takọ, bá jẹ́ tabo. Ẹ gé sí iye tó bá wù yín o. Ẹ wá wá omi àgbọn. Ẹ kọ́kọ́ da ahun yìí, ẹ dà á sínú ìkòkò. Ẹ̀rí ẹ bá fẹ́ ṣàṣejẹ, akọ́ ṣe kíní kan sí kòkò rẹ̀. Olóhùn tá àṣejẹ ni mo pè é fún ọ. Pẹpẹ súpù àwọn Yorùbá. Ọmọ ìyá mi, gbé nǹkan lura, gbé nǹkan lura, yé rojọ́ mọ́, gbé nǹkan lura. Ta ló ní ọ̀pọ̀fọ̀? Ọ̀fọ̀ bò ó. Àní o gbé nǹkan lura. Ó ti da ahun yẹn sórí iná. Ìkòkò onírin, ìkòkò onígi, ìkòkò ìbílẹ̀, sá ti fọ̀ nínú nù, gbé sórí iná. Da ahun yẹn sí, iyekíye tó wù ó gé sí, da omi àgbọn yẹn sí. Ọ̀gà tó ti gún tó gbẹ, epo àgbagbà, epo jẹ̀bò, ọ̀yá gbogbo ẹ̀ dà á sí. Fi epo àti iyọ̀ sí. Bó wù ọ́ lè fi magí sí. Kí ni mo wí? Bó wù ọ́ kó fi magí sí. Ṣe jẹ́ kó jiná. Ṣùgbọ́n májẹ̀mú rẹ̀ ni pé èèyàn méjì kì í bá èèyàn jẹ o. Ah! Ṣàdúrà sí kó pọ̀. Ọba ti sọ̀ kalẹ̀, ṣàdúrà sí i. Àwọn bàbá wa, ẹ̀kọ́ eléwé ni wọ́n fi jẹ. Bàbá mi, ó ní ẹ̀kọ́ eléwé ló dáa jù. Bú ẹ̀kọ́ eléwé báyìí, ó sì máa kó jẹ. Bàbá wa rẹ́kọ̀ọ́ eléwé ńkọ́? O lè fi àmàlà jẹ, o lè fi fùfú jẹ, o lè fi iyán jẹ, ṣùgbọ́n ẹ̀kọ́ eléwé ló pé jù. Jẹ. Mo fi Ọlọ́run ọba tọ́lẹ̀ mímí búra o. Tó bá ń jẹ àsèjẹ yìí lẹ́ẹ̀mẹ́ta lóṣù, ò ní bá wọn pariwo kò sí. Torí wọ́n ní wàá gbà wàá gbà ń tọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ẹ́ àṣírí ìjẹ̀bò kì í tú. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ lọ̀gá gbàwọ̀. Ọ̀gbọ́n, àwọn èèyàn máa ní ti ń pọ̀fọ̀. Sáyẹ́ǹsì Yorùbá nù. Ṣàdúrà sí kó pọ̀. Ọ wà nílẹ̀ bá ń bá mú o. Bá ọ fẹ́ àṣejẹ 1 million ń bẹ ńlẹ̀. Ọ̀, a ní àkà máa mú wá díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀. Ẹ ṣé. Àṣírí ọjọ́ kì í tú lójú ọjọ́. Àṣírí rẹ̀ ò ní tú o. Àṣírí rẹ̀ ò ní tú. Báṣírí ẹ̀kọ́ yìí ṣe tú lójú ewé, àṣírí tiẹ̀ náà ò ní tú.
Ẹ lọ ṣe é, ẹ lọ ṣe é. Ìyálọ́jà ni, bàbá àgbẹ̀ ń lò ó, pápá ẹ̀yin oníṣẹ́ ọwọ́. Ìwọ ọlọ́jà ṣọ́ọ̀bù ọ̀tà, ẹni tọ́jà rẹ̀ ò tó nǹkan, wọ́n ti jẹ́ pẹpẹ súpù tó kù lé, jókòó bẹ́ẹ̀. Ẹ lọ ṣe é, yóò sì bá ara mu. Kò ní dandan kó pè yẹn kọ́ bọ́ ṣe, ìwọ gan ra nǹkan ẹ̀ jọ, jókòó tí o sì. Ó bẹ̀rẹ̀ là ń polè fi gáàsì sí. Bí nǹkan mi bẹ tó bá ju gáàsì lọ fi sí. Kíní kíní táwọn oní búrẹ́dì fi ń ṣe búrẹ́dì, o lè ṣe é nínú rẹ̀. Aláǹdá kò gùn. Wọ́n bá lè jẹ́ olo gáàsì nínú aeroplane, àfihàn ṣe é jẹ́ ń bẹ́ẹ̀. Ògùn ni, ògùn ni. Àmọ́ obìnrin tí ń ṣe nǹkan oṣù máa ń lò, kò ní ṣiṣẹ́ dáadáa. Àmọ́ tó ṣe nǹkan oṣù, ẹ lọ ṣiṣẹ́ yìí. Bàbá ọgbọ́n ọmọ ọgbà, yìí fi pọ́nra mi o. Bọ́ bá lò ó dúpẹ́ fọlọ́run. Má béèrè àfọ̀ṣẹ lọ́wọ́ mi o. Má béèrè òrùka àlùwò lọ́wọ́ mi o. Ẹ̀yin tẹ́ ń béèrè àkábá, èmi ṣe irú nǹkan bẹ́ẹ̀ o. Ìwé àrẹ̀mọ lèmi máa já o, bàbá eléwé àánú. Ìwọ lọmọ ojú ogun tó ń lọ tó ń wá kábà kiri. Má béèrè àfọ̀ṣẹ o. Ìwọ tó bá tẹ́jọ́ dá, tó bá lè béèrè kó sọ̀rọ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Ìwọ tí kọ̀kọ̀ rẹ ọba ti da sọ́lọ́hun àti gbangba rẹ, o ò ní sọ̀rọ̀ kórí bẹ́ẹ̀. Kí ló dé tó ń lo àfọ̀ṣẹ? O ò nídìí àfọ̀ṣẹ. Tó bá ti jó lóòótọ́ èèyàn máa sọ̀rọ̀, èèyàn máa rí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mo wá fọlọ́run bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bá mi pàdé lórí YouTube àti bòmíì náà. Ẹ lè yọjú, í máa ń rí bẹ́ẹ̀. Tẹ́lómi ọ̀fọ̀ ohùn ṣọ̀kan pé mo ní àbúrò ọ̀yá wọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ rán wá ọ̀dàlẹ̀ ni wọ́n o. Wọ́n fẹ́ máa fi yín jẹun ni o. Tó bá rán mi ṣẹ́, yá ti ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀. Rán àbí rẹ̀ wá. Àǹtí mi ní gba nǹkan kan wá lọ́dọ̀ yín, òun rèé, máa lọ kọ̀ọ̀kan. Ìyá mi ní gba kinní kan wá, òun rèé, ọmọlúwàbí nìyẹn. Àwọn èèyàn kan sì ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá rán wọn níṣẹ́, iṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n jẹ́ o. Àwọn èèyàn pọ̀ tí wọ́n da bẹ́ẹ̀. Èèyàn mi kan bẹ ní Àlùmọ́yìn, Germany ni wọ́n ń pè bẹ́ẹ̀. Èèyàn mi dáadáa ni. Bọ̀dẹ́ ẹ̀ ní rán sí mi, ní yé má sọ. Bọ̀dá rẹ̀ kì í wádìí àbúrò rẹ̀, kì í tọpinpin rẹ̀. Yóò máa jíṣẹ́ fábúrò rẹ̀ bí ìgbà tí ọmọ ń jíṣẹ́ fún bàbá rẹ̀ ni. Yóò máa ta ṣàṣà káàkiri. Ẹlòmíì tábúrò rẹ̀ bá jàjà wà lábúròdù sí gidi ni ọmọ ìgbowó lọ́wọ́ rẹ̀. Ẹni yìí ò rí bẹ́ẹ̀. Àníyàn rẹ̀ da. Àwọn ẹlòmíì náà pọ̀ káàkiri bẹ́ẹ̀. Ìyá mi lórí ọmọ wọ́n pọ̀ káàkiri. Ìlúkìlú tẹ́ ẹ lè máa rí ẹ máa gbé, ẹni tẹ́ ẹ bá máa rán sí mi, ẹ̀rí díẹ̀ tán o. Obìnrin kan wá dà mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo lè dànù ni. Mo dágbé mọ́ ní Bẹ̀nẹ̀. Ẹ máa gbọ́ o. Ìwọ tó ọ̀ràn náà lè pàdé fídíò mi yìí o, kò lè mọ ohun tó ṣe o. Wọ́n rán wá béèrè nípa ìrìn àjò ayé èèyàn. Ìgbà tó dọ́dọ̀ mi, mo ní àpò 10 ni. Torí mo ti mọ̀ wípé ẹlẹ́jọ́ ni. Ó ti wádọ̀ mi rí nígbà tí mo wà ní Pojí. Ìjọ yẹn mò ń lọ ni, mo lè kó wájú mi náà ni. Ó tó tún wá wá. Wá ní àpò 5 ni. Mo ní, n bá gbà.
Àti dẹ́nìyẹn lóhùn tán o. Ohun tá a ṣe fún ni, ohun tá a ṣe fún ni, ohun tá a ṣe fún ni. Ó ní irú iṣẹ́ wo lẹ fẹ́ ṣe fún? Òun fẹ́ mọ báwọn nǹkan náà ṣe lọ. Irú iṣẹ́ wo ìwà authoritative question. Ó ní wọ́n di tóun fi mú ní ó ṣe gọ̀ báyìí rí. Irú àwọn àgbàlagbà jákujàku wo lèyí? Wọ́n rán wá bá mi, ọ̀ kọjú mọ́ wọ́n rán ọ. Ṣé wọ́n lọ lọ̀rọ̀ ni? Sọ fẹ́ni tó rán ọ sí mi kó lóhùn ni kó pè mí. Kúrò wájú mi, kúrò wájú mi kọ́ máa lọ. Tọ́ba mọ́sẹ́ jẹ́ kí lọ fò sọ́nà tó ń bọ̀ wá sí. Ara ẹ pa gọ̀lọ̀, má déwájú mi mọ́. Iṣẹ́ tá a bá rán ikọ̀ òun ni kọ́ máa jẹ́. Òun bí dókítà pé irú abẹ́rẹ́ wo ni ó fún ọ, bóun ni ó ṣe gun, irú àwọn kinní wo ni ó tún fà pọ̀ tí ó fi ṣeun náà. Mo ló ọ jáde rí ni. Ewúrẹ́ mo ní òun wá nísìnyí àbágbò. Kí là á jó ẹ kí wọ́n bá àwọn béèrè kàtìkàtì. Ẹ̀yin tẹ́ ẹ bá rán yàn ṣẹ́ pé nọ́mbà mi. Tí n bá tí ì dán lóhùn, tó bá jẹ́ pé inú Bẹ̀nẹ̀ yìí bá ní àwọn èèyàn tó lè pè tàbí àwọn tó ti mọ̀ mí tí wọ́n sọ pé ẹ̀sùn ń bẹ, ọ̀yá ẹ̀dá nìyí lóhùn lọ́ọ̀kan ni. Tó bá sì lọ́kì tí n bá bí sí, tó bá pè mí tí n bá máa dẹ lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn èèyàn rán wọn ò wúlò kankan. Àwọn tó sì wúlò sí pọ̀ gbáà. Ẹ máa mọrú ẹni tẹ́ ẹ máa rán. Ìwọ tó bá bẹ̀mí sẹ́ bẹ̀mí sẹ́, ẹni tó bá rán kàn pé ọ́ ní ọ́ àbọ̀ gbà á. Iṣẹ́ rẹ̀ tó bá béèrè ní dá lóhùn o. Ìwọ ni ń bá sọ̀rọ̀ pé bí ó ti lò ó ní, bó ti lò ó ní, ọ̀tán. Àfi tó bá jẹ́ pé ìyá sọ́mọ, bàbá sọ́mọ, ọkọ síyàwó, ìyàwó sọ́kọ, tó jẹ́ ìyàwó tó dúró déédéé. Ọ̀tán. Àwọn ìyàwó dáadáa míì náà ń bẹ tó sọ pé ọkọ mi, ọ̀yá, ẹ bá ṣe ń tó dáa, tó yẹ pé òun ni ó tún fowó lẹ̀ fọ́kọ rẹ̀. Kò ní tọpinpin ọkọ rẹ̀ débi yá máa wá ohun tí ò sọnù kiri. Yóò ní kó sá dáa fọ́kọ òun. Ẹ̀là lọ̀rọ̀ o, ká sọ ọ́ kókún náà o. Báwọn ọ̀rọ̀ ṣe ń lọ ni mo sọ fún yín yìí. Mo wà níbẹ̀ náà báyìí o, ìwọ tó bá fẹ́ rí mi, dígà kan mo wà. Ibi Túndé tí ń ta mọ́tò, béèrè ibi àwọn tí ń ta àchẹ̀kẹ́ lẹ́yìn ọjà. Ọba ti débẹ̀, kó béèrè lọ́wọ́ àwọn ẹ̀pẹ́ ẹjọ́, bùtíìkì tí wọ́n ti ń ta ẹja àti tọ́kí ń bẹ ni wọ́n ń lọ. Ọba ti débẹ̀, kódà bó béèrè mi. Gbogbo àwọn ọmọ ṣàkété tó wà ń bẹ̀ tó ti wà lára ń dibẹ̀, bá ti ní bàbá ọgbọ́n, wọ́n tọ́ka mi fún ọ ni. Ìní pẹ́ kú òǹbí yìí o. Gbogbo ẹ̀yin tí wọ́n bẹ̀ ń ṣe wá gbà ṣe yín o, á dára fún wa o. Ìtọ́jú ara ńlá ní ewé àti egbò. Ìbéèrè nípa ìlànà ìrìnàjò ayé ẹni, owó lọ́sàn o. Yẹ́yọ̀ wa kò ní yẹlẹ. Yẹ mọ́ fún nọ́mbà yìí mọ́ ọ́dọ̀. Nọ́mbà Nàìjíríà tí ń fi lẹ́ orí WhatsApp ẹ̀ ní ẹ ti máa pè mí. Ẹ̀yin tẹ́ ẹ lè pe direct call ní o. Wọ́n tó wá ìjọba Bẹ̀nẹ̀ tó fẹ́ pe nọ́mbà mi, ń fún ọ ní nọ́mbà Bẹ̀nẹ̀. Ẹ má WhatsApp mi mọ́ sórí nọ́mbà Bẹ̀nẹ̀ o. WhatsApp yẹn ti pọ̀ jù. Méjì péré mo fẹ́ máa lò tó sì jẹ́ WhatsApp Nàìjíríà. Bí n ṣe ń pè yẹn mọ́ ọ́dọ̀ o, +2348032983298, +2348032983298. Àkọ́kọ́ nù, +2348133155111, +234818133155111. Ó ti yé yín báwọn. Nọ́mbà orílẹ̀-èdè Benin tẹ́ máa pè mí direct, +22954651928, +22954651928. Ẹ bá yọ kóòdì kó mbẹ́, tẹ́ fẹ́ kí kóòdì ó wà mbẹ́, 54651928, MTN ní o. Nọ́mbà kejì, +22954651929, +22954651929. Tẹ́ bá yọ kóòdì kó mbẹ́, yóò kù 54651929, 54651929.
Tó àti jáde lọ lónìí o. Jáde wa ǹbọ̀mọ aráyé nù o. Ohun tí èsì tiwa ọmọ aráyé ò ní gbé fún wa o. Lẹ́kùn ọjọ́ òní ti ṣí, arére tiwa gbà o, kárà àánú gbà o. Àánú Ọlọ́run má fi wálẹ̀ láéláé. Ire o, ire kàbìtì.